Kò lè dàrú o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Ọlọ́run kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Ọlọ́run kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Ọlọ́run kò lè dàrú o. Iṣẹ́ Ọlọ́run ò lè bàjẹ́ láéláé. Kò sí ní ká tó dá ayé, ká tó dá ọ̀run, ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀nà náà. Ọ̀rọ̀ yẹn la fi dá ayé, la fi dá ọ̀run. Ọ̀rọ̀ yẹn la sọ tó ta sọ sínú òkùnkùn, torí ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, òkùnkùn sì borí ayé, òkùnkùn bìrìbìrìbìrì. Ọlọ́run sì pàṣẹ, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. And the light shineth, the darkness cannot comprehend it. And that light is Jesus Christ. Ìmọ́lẹ̀ yẹn ni Jésù Kristi. Tẹ́ bá wo title ọ̀rọ̀ mi, mo ní pé a message for Àfà Adépọ̀jù Akadip. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ọ̀rọ̀ yìí sí etí àfà yẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni àfà kan náà, Ustaz Jamiu, àbí wọ́n pọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tó jẹ́ wípé tí wọ́n bá máa ṣe program báyìí, orí Christianity nìkan ló máa dálé, wọ́n á dẹ̀ máa bà Christianity jẹ́? Àfà Adépọ̀jù Akadip, you call yourself a scholar, an Islamic scholar. You are a disgrace to your alma mater. You are a big disgrace to your alma mater. Go and dump your certificate in the trash can. Go and dump your certificates into the trash can, because you are a disgrace to your alma mater. I wonder, Africa, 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 for God's sake, when are you going to wake up? When? Africa, when are you going to wake up? You are so much engrossed in religious fanaticism. You are so much brainwashed to the extent that you find it difficult to figure out and live like a normal being. Even animals have instincts. Why don't we? Why don't we? Animals have instinct. Eh? Alfa Adepoju, all his programs is based on destroying Christianity. Why? You call yourself a Muslim, an Islamic scholar, and you have the effrontery to go online condemning Christianity. Can someone condemn your religion like that? We all have Muslim brothers. We have Muslims in our families. We have Muslims in our community. When Ramadan comes around, either Fitrik, either Kabal, when any Islamic festival comes around, we do celebrate together. And when Christmas comes around, they come to us to celebrate. But there are some wolves in sheep clothing that are hiding under the cover of religion to propagate blasphemy, to propagate hatred, to propagate violence. Islam is a religion of peace. And according to Quran, Quran chapter 2, verse 256, it said, no one should be forced to believe in Islam. There's no compulsion. No one should be forced to believe in Islam. Islam is supposed to be a religion of peace. But why are you Islamic scholars instigating violence?
Máa yìí tó ń pè ní Adépọ̀jù yìí, ó ń da ìgboro rú, ó ń da orí íńtánẹ́ẹ̀tì rú, ó ń da Nàìjíríà rú. Kò sí program tó máa ṣe láyé ẹ̀ báyìí, a ṣáà máa condemn, a máa condemn, a máa condemn, a máa condemn Christianity. Can somebody do like that? Can somebody reciprocate that gesture against Islam and there won't be violence? Look at what happened at Sokoto. Ẹ wo kan tó ṣẹlẹ̀ Sokoto, bọ́n ṣe pa ọmọ yẹn, ọmọ College of Education ní Sokoto yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ẹ wò bọ́n ṣe pàdánù ẹ. Kí ló máa ń ṣe wá tá a kì í ní àròjinlẹ̀ náà? Ìdílé mi, ìdílé ìyá mi, a ní Christian, a ní Muslim, ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé tí wọ́n gbóná gan, tí wọ́n gbóná, tí wọ́n gbóná gan, tẹ́ pé àwọn yẹn tẹ̀ máa ń bá mi fà, wọ́n máa ń bá mi jà wípé kí ló ń ṣe mí, pé kí ló ń ṣe mí, ẹ́ pé kí ló ń ṣe mí, pé ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé wa rèé, kí n súnmọ́ wọn ẹ́. Ṣùgbọ́n èmi mo mọ nǹkan tí mo gbà, èmi mo mọ ìran tí mo rí, èmi mo mọ iṣẹ́ tí a fi ján, ta fi rán mi, torí ẹ̀ mo ṣe wà lórí ọwọ́ mi. Ẹ́ kí ló máa ń ṣe wá tàkì ní àròjinlẹ̀? Ẹ jẹ́ kí wọ́n bá àáfà Adépọ̀jù, mò ń tẹnumọ́ àáfà Adépọ̀jù àtàwọn tó ń ṣe wèrè káàkiri báyẹn lórí íńtánẹ́ẹ̀tì tó ń condemn other religion, ẹ jẹ́ kán bá wọn wí, kán fi ewé ọmọ mọ́ wọn létí. Ẹ jẹ́ kán bá wọn wí gan, kò bójú mu tó láyé ọ̀làjú tá a wà. Ìlú China, wọn ò mọ Ọlọ́run, òrìṣà náà ń sìn. Ẹ wo lu wọn bó ṣe dá. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Muslim ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Christian ní Nàìjíríà, ẹ mọ̀ ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ ni pé wèrè ní yín, pẹ̀ tí ẹ lè ṣe kínní ìlú yín. Ẹ̀yin tẹ́ ń pera yín ní Muslim, tẹ́ irú àwọ̀ ìwọ àfa Adépọ̀jù yìí tó ń pera ní Muslim, tó ń fi Islam, tó ń sọ pé òun promote Islam, tó bẹ̀rẹ̀ sí bá Christianity jẹ́, báwo ni ìlú Nàìjíríà ṣe rí? Saudi Arabia, Mecca, tí Mecca, go to Mecca, Mecca is beautiful. Saudi Arabia tí ẹ̀sìn Islam ti wá àtàwọn Lárúbáwá yẹn bẹ́ẹ̀ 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 lọ. Ẹ dé Saudi Arabia, ẹ dé Kuwait, ẹ dé Doha ní Qatar, ẹ dé gbogbo bẹ́ẹ̀ lọ, ìlú wọn bí ìlú wọn wà pa bẹ̀tẹ̀. Yín tẹ̀ ń pariwo, tẹ̀ ń pariwo, tẹ̀ ń pariwo ìlú yín, báwo ni ìlú Nàìjíríà ṣe rí? Ẹ̀dẹ̀ ní ẹ̀mẹ̀sìn corruption ti báyé ń jẹ́. Báwo ni ìlú yín ṣe rí? Saudi Arabia is beautiful. It's an Islamic nation. You that you are causing violence, you are propagating violence under the cover of religion, under the cover of Islamic religion. You are in Nigeria, you are propagating violence. Look at your country, Nigeria. Is it beautiful? No lights, no water, no security, no job, no food, no telecommunication network that is laudable. Network failure, no good roads. Thousands and thousands of graduates are graduating every year, no job. Is it the same over there in Saudi Arabia? And you say you call yourself an Islamic scholar. Bullshit. Ẹ lọ sí Saudi Arabia. Ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ mọ Islam, ẹ mọ Islam, tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo kìíní, ṣé bí ibi tí wọ́n ti mú ẹ̀sìn Islam wá fún yín, ìlú wọn dá, ìlú tí yín bàjẹ́? Bẹ́ẹ̀ náà ni àwọn tó máa ṣe otherwise, tó máa pariwo, tó máa pariwo, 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 pariwo kìíní. Ẹ lọ sí Jerusalem. Go to Jerusalem, go to Israel, go to Rome, go to United States of America, go to England. They are all beautiful countries. We profess God with our mouth, but our minds far away from God. Afa Adepoju, I'm really mad at you, honestly, because what you are doing is all fallacy. You are using sophistry to obscure the truth. And the truth must be uncovered, must be exposed to you. You have to know the truth. Afa Adepoju, you must be made to know the truth. The Bible says you shall know the truth and the truth shall set you free. It is the truth that you know and you apply into your life that will set you free. Let me quickly take you to the, because what we are doing, somebody did it when I was serving during our Youth Corps, National Youth Service Corps time. Somebody did the same thing. It's a brother from, I think from Offa Poly or what. He's an Islamic fanatic. You know, this brother, anytime we talk about Christianity, he usually comes to confront us. There was a time that he told us, and that a night he told us that we Christians and Jesus Christ will perish in hell. That night, that same night, that guy got mad. That same night, he made that statement because it's a sin against the Holy Spirit. You cannot blaspheme the Holy Spirit. It's part of the sins leading to death in 1 John chapter 5, from verses 16 to 17. Also in the book of Matthew. I will take you there. You cannot condemn the Holy Spirit. You cannot condemn Jesus Christ. I will never condemn Anabi Muhammad. May the peace of God abide with him. I will never condemn him. He was a prophet. He was a prophet that God sent through his own people to show them the light. Jesus is the Son of God. When you come to understand the way Jesus Christ was, the conception of Jesus Christ, you know, his mother was impregnated by the Holy Spirit. By the Holy Spirit. It was different from the way, the biological way by which a father and a mother have sexual intercourse and get the mother impregnated. That's the exception. It's an exception. This particular brother, he was our fellow corper. It was in Benin. Benin. I remember that time I was serving at Benin. We were living in a corpers lodge provided by Evangelist Aro Idaho at Benin. It was 2000, I think it was 2002 or 2002. In the evening, we were gathering together and we were talking about what the Word of God, we were talking about the Word of God. And this brother is a fundamentalist, is a fanatic. He came around, he started abusing us, Christians, telling us trash. He was abusing us, he was cursing us, he was cursing Jesus Christ. He said, "You, all Christians and Jesus Christ, will perish in hell." Let me tell you the truth. That same night, that guy ran mad in the middle of the night. We, the Christians that he was condemning, were the people called upon to take him to the hospital. They were looking for people. "Ah, ta ló lè wa mọ́tò? Who can drive? Who can drive? Ah, hey, wàhálà ti ṣẹlẹ̀ o. Ah, kíní ti yá wèrè o, ó ti yá wèrè o." In the middle of the night, we were the people that took him to the hospital. Let me tell you, that guy did not finish that scheme, that corper scheme, that program. He did not finish that National Youth Service Corps because from the hospital, he was taken back to his hometown. He never finished with us. Àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Ta ni ò mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọmọ jẹ? Ọ̀rọ̀ òdì tó sọ sí ẹ̀mí mímọ́ àtàwọn Kìrìsìtẹ́nì lánàá, òun ló yà ní wèrè. So ẹ wò ó, ṣe rí ilé ayé yìí, ẹ ó dàbí ìlú gángan, ojú méjì ló ní. Tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ìdí nìyẹn tó yẹ ká máa fi ní àròjinlẹ̀. Ìdí nìyẹn tó yẹ ká máa fi ní àròjinlẹ̀ gidigidi.
Ọ̀gbẹ́ni tó ń pè ní Adé Àfa Adépọ̀jù á bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, á bẹ̀ sí condemn Christianity, á bẹ̀ sí kọ́, á lọ háyà àwọn kan, á bẹ̀ sí ṣe Àràbù gbogbo ẹ̀ kankan, á lọ gbé àwọn kan, àtẹni tó nímọ̀, àtẹni tí ò nímọ̀, wọ́n á bẹ̀ sí sọ̀rọ̀ òdì sí Christianity, sáwọn Christian, á bẹ̀ sí sọ̀rọ̀ òdì sí Jésù. Ọlọ́run má yẹ kí ìwọ náà sínwín. Ọlọ́run má yẹ kí ìwọ náà ya wèrè. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ nǹkan tó wà nínú ìwé Quran orí 2 ẹsẹ̀ 256, ó ní no one should be forced to believe in Islam. You are free. God does not struggle with anybody at all unless he wants to use you by fire, by force. Look, the book of, let me cool down. Afa Adepoju, go to the book of First John chapter 5 verse 16. Let me quickly open it and see what is there. There is a sin leading to death, and there is a sin not leading to death. I will tell you the sin leading to death and the one not leading to death. First John chapter 5, from verse, I think, 16, verse 16 to 17, sorry. First John chapter 5, from verse 16. If anyone sees his brother sinning a sin which does not lead to death, he will ask, and he will give him life. For those who commit sin leading to death. For those who commit sin not leading to death. That is sin not leading to death. Afa Adepoju. The way it will not lead to death, ọ̀nà tí òfin ní gbà lead to death ni pé kẹ́ ẹ tètè ronúpìwàdà. Kẹ́ ẹ tó ronúpìwàdà nǹkan tẹ̀ ń ṣe, nǹkan tó ń ṣe yìí, Afa Adépọ̀jù, ronúpìwàdà. Because Bíbélì sọ, ó ní tó bá rí ẹni tó ń ṣe ẹ̀ṣẹ̀ tí ò lead tó tí ẹni tó ń dẹ́ṣẹ̀ tí kò lead to death, correct ẹ̀, Ọlọ́run á forgive ẹ̀. Wá gbọ́ èyí tó jẹ́ pé ó tún wà tó pé ó lead to death. I continue. I do not, for there is sin leading to death. I do not say that he should pray about that. Kò sí àdúrà kankan. Apostle John ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. First John chapter 1, First John chapter 5 from verse 16 and 17. Pé ẹ̀ṣẹ̀ kan wà tó yẹ pé ẹ̀ṣẹ̀ sí ikú ni, ó lóun ò gbàdúrà fún yín pé kò sí àdúrà kankan nípa ẹ̀. Let me take you to 17. And all unrighteousness is sin. Yes, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ̀ ń dá yẹn, ẹ̀ṣẹ̀ ní gbogbo ohun ìsọkúsọ tẹ̀ ń sọ, tẹ̀ ń jambula, títí títí ẹ fi tẹ́ fẹsẹ̀ lẹ̀ tẹ́ ń fẹnu kọ, ẹ̀ṣẹ̀ ni o. All unrighteousness is sin, and there is sin not leading to death. The sin not leading to death is the sin that you sin and you repent. It's not leading to death. But the sin leading to death is the sin that you continue in it. You continue in that sin and you refuse to repent. That is the sin leading to death. Part of the sin is sin against the Holy Spirit. The sin against the Holy Spirit and the sin that you willingly commit and you continue in that sin without asking for forgiveness, without repentance. That sin is the kind of sin leading to death. Two types, physical death and spiritual death. Avas Adepoju, if you continue like this, that sin is leading to death. If you continue like this, it's leading to death. Tó bá continue láti máa ṣe gbogbo eléyìí tó ń ṣe yìí, it will lead to death. Tó bá ti ronúpìwàdà. Because the sin that you continue without any attempt Or any conviction or any moves to repent from it, that is a sin that leads to death. It's unforgivable sin. Also in the book of Matthew chapter 12, let me quickly see it. Matthew chapter 12, verse 31. Matthew 12, 31. Iná yẹn ń wọ̀ mí lójú o. Ah, Matthew 12, 31. Matthew chapter 12, 31. I read, this is the Bible, this is the Holy Bible. Matthew 12, 31. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Torí ẹ̀yin tẹ́ máa sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ ni o. Matthew 12, 31. Let me see. He said, sorry. It should be Mark or Matthew 15:11. I think mi ò rí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mi ò rí dáadáa, mo fẹ́ sọ̀rọ̀ sí, mo fẹ́ jẹ́ kí ọ̀gbẹ́ni kó mọ̀. Ọ̀tọ̀ níbi tí mo lọ sí, iná yẹn wọ̀ mí lójú. Matthew 21, oh, sorry, Matthew chapter 12, verse 31. Therefore, I say to you, every sin and blasphemy will be forgiven men, but the blasphemy against the Spirit, what spirit? The Holy Spirit. But the blasphemy against the Holy Spirit will not be forgiven men. Èmi kọ́ mo sọ o, nǹkan tí ìwé mímọ́ sọ nìyẹn. So ìgbaniníyànjú ló jẹ́ fún ẹ̀yin àáfà tẹ̀ ń sọ̀rọ̀ against ẹ̀mí mímọ́, against Jésù, against Christianity, tẹ̀ ń sọ̀rọ̀ against wọn, tẹ̀ wá máa mú ẹ̀mí mímọ́, tẹ̀ máa fi lánu, tẹ̀ máa fi tayín, tẹ̀ máa mú Jésù Kristi. Àyẹ́ nìkan ṣe bẹ́ẹ̀, ó ya wèrè níṣẹ́. Ọlọ́run máa yẹ kí gbogbo yín sì ya wèrè. There is a sin leading to death. 1 John chapter 5, 16 to 17. Another sin, unforgivable spirit, unforgivable sin. Matthew chapter 12, verse 31. Let me take it again. Matthew 12, 31. Matthew 12, 31. Therefore, I say to you, therefore I say to you, Afa Adepoju, I say to you, Afa Adepoju and co. Every sin and blasphemy, ẹ lè máa sọ every sin you sin against God, you sin against people, against Christian, you condemn them, you rubbish them, the elders, the young men, women, it can be forgiven. And blaspheming out of your mediocrity, you blaspheme. It's a sin, but you can still be forgiven. But take this unforgivable sin. So, but the blaspheming against the Spirit will not be forgiven. Ó mà ṣe o. Àní mo sọ nǹkan mi, ẹ má jẹ́ n parọ́ fún yín, ṣé kí n sọ̀rọ̀, ṣé kí n má parọ́ fún yín? Nígbà tí a lọ serve ní Benin, I think it was 2002 àbí 2000, year 2000 àbí year 2000, so Benin mo ti serve. Ọ̀dọ̀ ọ̀gá mi tí mo ti serve, a máa ń pè ní Evangelist Aro Idao. Òun ló yẹ kí n mọ àwọn èèyàn ńláńlá ní Benin, àwọn Esama Ìgbínẹ̀dọ̀, Governor Ìgbínẹ̀dọ̀ nígbà yẹn, gbogbo wọn, òun ló yẹ kí n mọ̀ wọ́n, àti man tó ní sawmill yìí, Ìyá yìí sawmill, máa yìí ló jẹ́ kí n mọ̀ wọ́n because mo serve fún dáadáa nínú gbogbo àwọn corper. Gbogbo àwọn corper yòókù wọ́n ń ṣèmẹ́lẹ́ tán wà lábẹ́. Èmi mo organize intersport fún wọn, èmi mo organize excursion fún wọn, Èmi mo organize school debate, school activities. Èmi mo design ní field wọn tán fi ṣe intersport, the first ever intersport. Èmi tí mo organize ẹ̀ fún ọ ní God Gift Group of Schools náà ń pe school yẹn ní kínní. Ọ̀gá mi, Evangelist Aro Ìdáwọ́, òun ló ní school yẹn, òun ló jẹ́ kí n mọ gbogbo èèyàn. So ó ní torí wọ́n mọ dáadáa ní Benin, òun ló fún Coca-Cola ní ilẹ̀ tí Coca-Cola kọ́kọ́ máa lò tán, ibi tí Coca-Cola máa dé sí gbàrà báyìí, òun ló fún. Kò kàwé o, òun ló kò kàwé gbogbo ṣùgbọ́n Ọlọ́run jogún ó fún, torí gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ ńgbà tán lọ sí school, òun nìkan ló dúró sóko, oko rọ́bà tí bàbá wọn ní, òun ló manage ẹ̀. So Ọlọ́run dẹ̀ jíkẹ́ pẹ̀lú owó, ó dẹ̀ mọ àwọn èèyàn. Ó ní school, ó ní establishment, ó ní business, ó ní church. Church ẹ̀ tóbi gan, powerful church nígbà yẹn tí mo sọ yìí. Bishop Idahosa, òun ló ordain ẹ̀, torí church yẹn, ẹ̀mẹ́ta bá ṣe gbọ́, ẹ̀mẹ́ta ni wọ́n kọ́ church yẹn. Bọ́n ti ń kọ́, ó ń wó, bọ́n ti ń kọ́, ó ń wó, bọ́n ti ń kọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni Idahosa ẹ̀ṣẹ̀ wá anoint ilẹ̀ yẹn. Gbogbo nǹkan tó ń jáde nílẹ̀ yẹn, bá ṣe gbọ́, àfẹ́ máa sọ lórí afẹ́fẹ́ lẹ́ni tí mò ń sọ yìí. So ìgbà tẹ́mi serve tí wọ́n post mi síbẹ̀, tí mo serve, mo ṣe dáadáa sí, so ó jẹ́ kí n mọ àwọn èèyàn. So ó ní Corpers Lodge, ó fún àwọn èèyàn ní Corpers Lodge, ó fún local government yẹn ní Corpers Lodge, ó fún èmi ní flat kan. So tó bá dalẹ̀, máa ń lọ sí Corpers Lodge láti lọ bá wọn ṣeré, àwọn corper yòókù. Ọmọ kan wà ní Corpers Lodge yẹn, lára àwọn corper kan wà ní Corpers Lodge yẹn. Alẹ́ báyìí tá a bá ti ń sọ̀rọ̀, a máa kanta wa. Alẹ́ ọjọ́ kan tá a ṣe ń sọ̀rọ̀, tá a ń sọ̀rọ̀ nípa Christianity, tá a ń sọ̀rọ̀ nípa, ó dédé jálù wa lónìí ẹ, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, gbogbo ẹ̀yin kinní kan nǹkan kan, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Christian, tẹ́ ń pera ní Christian, àtẹ̀yin àti Jésù yín, ẹ wọná ni. Jésù ó wọná, gbogbo ẹ̀yin Christian ó wọná, gbogbo bóyá sọ ni ẹ. Ṣé kí n má tàn yín, òru ọjọ́ yẹn ló sínwín. Òru ọjọ́ yẹn lọmọ yìí sínwín. Corper yẹn, òru ọjọ́ yẹn ló sínwín. Òru ọjọ́ yẹn òun ló sínwín. Àwọn tó bá ń gbọ́ kínní tó wáyé pé wọ́n wà níbẹ̀ ńgbà yẹn, wọ́n á lè máa testify sọ̀rọ̀ mi. Àwa tó sọ pé a máa wọná, àwa rèé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa ló wá pè ní òru yẹn pé ta ló mọ mọ́tò wa o? Tán ìròyìn ti kàn dọ́dọ̀ ọ̀gá wa pé ta ló mọ mọ́tò wa o? Ah, kíní ti ya wèrè o, tó ti dalẹ̀, tó ti yagi jẹ, tó ti dalẹ̀ rú. Àwa tán wá pè tá a fi mọ́tò gbére lọ sí hospital. From hospital, ó dìlú ẹ̀, kò padà wá ṣe kò padà wá parí service yẹn mọ́. So ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń ṣe. Blaspheming, ẹ kò sọ̀rọ̀ sí ẹ̀mí mímọ́, ẹ sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, all in the name of religion. Ṣé kémi náà nísìnyí tàbá àwọn tó jẹ́ Christian yòókù kan á bọ́ síta irú? Okay, take me for example. Mo ní Muslim ní family mi, mo ní Muslim lọ́rẹ̀ẹ́, mo ní Muslim ní community mi. Gbogbo wa àjọ ń ṣe, àjọ ń jẹ, àjọ ń mu. Tí ọdún iléyá bá dé, àjọ jẹ. Tọdún Kristẹni bá dé, àwọn náà wá sọ́dọ̀ wa, àjọ jẹ, àjọ ṣàríyá, inú wa dùn. So kí n wá bọ́ síta ní ìsìn, kí n wá máa sọ̀rọ̀ against Islam, báwo ló ṣe máa rí lára wọn? Irú èèyàn wo náà máa pè mí? Ṣé ẹ̀yin people, ṣe máa ń láròjinlẹ̀ ṣá? Ẹ́ ṣe máa ń láròjinlẹ̀? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jà fún ẹ̀sìn, tẹ́ ń jà fún ẹ̀sìn, àwọn tó mẹ́sìn wá, ẹ lọ wo ìlú wọn, ìlú wọn fine. Ẹ̀yin tẹ́ gba ẹ̀sìn, tẹ́ gba wèrè, tẹ́ ń ṣe yamayama, ẹ wo ìlú yín bó ṣe rí. Ẹ̀yin tẹ́ tí jẹun, tẹ́ tí jẹun yó, tẹ́ tún wá bẹ́kùnbẹ́kùn. Irú àwọn èèyàn wo làwọn tá a tiẹ̀ ní Nàìjíríà yìí? Torí Ọlọ́run, Nàìjíríà yẹn bóyá kan pin, torí wèrè ti pọ̀ jù bẹ́ẹ̀. Ó tiẹ̀ máa pín náà, Oòduà Nation máa wá lágbára Ọlọ́run. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń sọ pé ẹ wọ́n Nàìjíríà, wọ́n jẹ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ wọ́n ti lúrú ti tó àwọn wèrè yìí, torí owó tó ń rí gbà l'abroad, tó ń rí gbà ní Lárúbáwá, tó ń rí gbà ní òkè ọya, gbogbo ẹ̀ wọ́n bẹ̀ ti ṣe yánmayánmá. Ẹ́ ìwọ tó ń sọ̀rọ̀ igan, ṣó o mọ̀? Àfà Adépọ̀jù, ṣó o mọ̀? No, èmi gbà mí mọ̀, ẹlẹ́ṣẹ̀ ni mí, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo dẹ̀ ń sọ. I've always said it, I'm a sinner. If God should mark iniquity, nobody will stand. Even Jesus Christ, when he was asked that who is a righteous man, Jesus Christ said, "No, no, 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 no. Nobody is righteous except my Father in heaven." Tàwa ni ìwọ?
Tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó mọ́ jù láyé ẹ́, kò sẹ́ni tó mọ́, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Wàá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ ló mọ ló lóye jù, ìwọ ló mọ̀wé jù, ìwọ ló mọ ẹ̀sìn jù, ìwọ ló mọ kíní jù. Ewé ọdán ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jíjẹ. Àwọn ìṣáájú ẹ̀ ń kọ́ tán sọ̀rọ̀ òdì, tán sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, ibo náà wà lónìí? Ẹ jẹ́ ká máa lórí wa, ká máa lórí wa, ká máa lórí wa. Ẹ First John chapter 1 verse 8 to 10, ẹ lọ kà á. He said, "If we say we have not sinned, we lie and his truth is not in us. But if we confess our sins, righteous and just to forgive us our iniquity." For First John chapter 1, ẹ kà á láti orí kẹjọ sí ẹsẹ̀ kẹwàá. Bẹ́ẹ̀ ni Roman 3:22 to 25, ẹ lọ kà á. Isaiah 64 verse 6, then Ecclesiastes 7:20, ẹ kà á náà. Okay, there is no just man on earth. Eh? Psalm 130, Psalm 130 verses 3 to 5, ẹ lọ kà á. Mark 10, ẹ kà á. Ẹ kí ni nǹkan tó kí ni kí ni kí ni kí ni nǹkan tó ń ṣe wá ná? Ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ ni. Ìwọ tó pera ẹ láàfà, tó ní pé àfà ni ẹ, tó ń sọ̀rọ̀ pé tó ti rò pé ó ti mọ́, ìwọ àfà Adépọ̀jù, ipò ti mọ́, o ò mu sìgá, o ò mọtí, o lè máa mú lábẹ́lẹ̀ kan má mọ́ o. Ibi tẹ́ yá wèrè dé, o ò mu sìgá, ká tẹ̀ gbà pé o ò mu sìgá, o ò mọtí, o ò mu nǹkan kan, o ò ṣe kinní, ṣé yẹn ló ní pé kó pé o jẹ́ mímọ́? Irọ́ ló pa. Kì í ṣe nǹkan tíyàn bá ń jẹ sẹ́nu, kì í ṣe nǹkan, let me see if I can find it, kì í ṣe nǹkan tíyàn bá ń jẹ sẹ́nu ló ń jẹ́ kíyàn di mímọ́, bí kò ṣe nǹkan tó ń jáde lẹ́nu èèyàn. Ihun tó ń jáde lẹ́nu ẹ̀ yìí, kì í ṣe nǹkan tíyàn jẹ sẹ́nu ló ń sọ̀yàn di àìmọ́, bí kò ṣe nǹkan tó ń jáde lẹ́nu èèyàn. Ihun tó ń jáde lẹ́nu ìwọ àáfàá yìí, ó ń sọ ẹ́ di àìmọ́. Àwọn tó mu ọtí, tó mu sìgá, tó mu gbó, tó mu gbẹ̀, wọ́n better ẹ̀, because ara wọn ni wọ́n mú sí, wọn ò fi kó bẹ́ẹ̀ lòmíì, body ara wọn ni bẹ́ẹ̀. Èyí tó ń jáde lẹ́nu tiẹ̀, ara ẹnìkan kọ́ ló fi ń bàjẹ́, ó fi ń confuse àwọn èèyàn, ó fi ń pollute àwọn èèyàn, ó fi ń confused, ó fi ń confuse àwọn èèyàn, ó fi ń ba ayé aláyé jẹ́, ó fi ń ba ẹ̀sìn jẹ́, ó fi ń da ìbínú sínú ayé àwọn èèyàn. Let me see, kó má dà pé olúwa ẹ̀ ń sọ̀rọ̀ tiẹ̀ lásán. I think the book of Mark chapter, it should be Mark 7 verse 15. Mark 7:15. Tí n bá get it, I will just leave it, then we go ahead. Mark 6:15. Iná yẹn wọ̀ mí lójú. Let me see if I can see it clearly. There is nothing that enters a man from outside which can defile him. Thank you, Holy Spirit. Yeshua Shakuyaha. Thank you, God. But the thing which comes out of him, those are the things that defiles a man. Mark 7:15. I think it should be available in other synoptic gospels, in other Matthew, Mark, and Luke. I think it's part of. I think that that is part of what is it's one of the characteristics of a synoptic gospel. It's also found in other verses like Matthew, Mark, sorry, Matthew, Luke. Ah, it's hot. Ọ̀gbẹ́ni tí ń jẹ́ kí n máa boil gan. Ẹ́ èyí tó ń jáde lẹ́nu ẹ, ìwọ àfa Adépọ̀jù yìí, ò mọ̀, because o lè má mu ọtí, kó má mu sìgá o, kó má mu igbó o, kó má mu kinní o. Àwọn tó ń mu igbó, wọ́n better ẹ̀. Àwọn tó ń mu sìgá, wọ́n better ẹ̀. Àwọn tó ń mọtí, wọ́n better ẹ̀, because n tó ń wọ ẹnu kọ́ ló ń ba èèyàn jẹ́, bí kò ṣe n tó ń jáde látẹnu èèyàn. N tó ń jáde lẹ́nu ẹ̀ kò dáa, ó ń ba èèyàn lọ́kàn jẹ́. It's not edifying at all, Afa Adepoju. While I'm saying this, it's not to condemn you, but I I'm just rebuking your character, your mentality, and providing a space for you to repent and stop all this nonsense. Go and repent, Afa Adépọ̀jù. In tó ń jáde lẹ́nu yín ò dáa. Òun ló wà nínú Mark chapter 7 verse 15. Mark 7:15. There is nothing that enters a man from outside. There's nothing that enters a man from outside. Be you food, be you anything, it's for your own good, it's for your own thing. It's not for your pocket. Eh? There's nothing that enters a man from outside which can defile him. But, can you see that conjunction? But the thing which come out of him, those are the things that defile a man. Afa, mo bẹ̀ yín ní o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ ronú pìwàdà, Afa Adépọ̀jù. Ẹ má máa condemn Christianity mọ́ o. Ẹ mú Bíbélì, ẹ turn it upside down, ẹ ṣe gbogbo ẹ, ẹ ṣe kínní, ẹ mọ̀ fi wàásù. Ṣó dáa bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà lẹ mú ìwé John chapter 14, níbi tí Jésù ti pin tó ti pinnu pé òun ò ní fi wá sílẹ̀ bí ọmọ òrukàn, bí ọmọ aláìníyá, ọmọ bàbá, ọmọ aláìní bàbá, pé òun tóun bá lọ tán, òun á lọ pèsè àyè sílẹ̀, pé òun máa rán ẹ̀mí mímọ́ kan sí wa. Ẹ mú ẹ̀mí mímọ́ yẹn, ẹ̀mí mímọ́ tó náà máa sọ olùtùnú, ẹ sọ di ẹni Muhammed. Ẹ̀mí ló pé, kò sọ pé èèyàn. Muhammed is not a spirit, and he promised that that spirit will live with us forever. Muhammad is not living with us forever, he's dead. I'm a peace of God be unto you. Ẹ jẹ́ kí bàbá yìí kò tiẹ̀ ní ìsinmi náà. Eh? It is the Holy Spirit, the spirit of unseen. A lè rí bẹ̀tà máa rí iṣẹ́ ọwọ́ ẹ̀. Olówó máa kọ́ wa ní nǹkan, because tá a bá ní ká kọ gbogbo nǹkan, gbogbo òfin, gbogbo iṣẹ́ ìlànà sílẹ̀ kí tá máa tọ̀ nínú ìwé Bíbélì, kò ká nínú ká máa kọ sílẹ̀ fún wa, láti ìlà oòrùn dé ìwọ̀ oòrùn kò lè gbà tán, láti ilẹ̀ dé sánmọ̀ kò lè gbà tán, ṣùgbọ́n ẹ̀mí yẹn ló máa kọ́ wa ní nǹkan tó yẹ ká ṣe. That's the Holy Spirit. Tá a bá dẹ́ṣẹ̀, ẹ̀mí yẹn á sọ fún wa pé o ti dẹ́ṣẹ̀ o, tètè lọ tọrọ àforíjì, ṣe báyìí, má ṣe báyìí, ṣe kìíní kan. Ẹ̀mí yẹn ni. That's the Holy Spirit. Let me tell you, let me read it. Èyí tẹ́ fi ń confuse àwọn èèyàn, tẹ́ máa mú John, tẹ́ pé ṣèbí Jésù sọ pé òun máa tóun bá lọ, òun máa rán ẹ ẹ ẹ olùtùnú wá, pé òun ni Muhammad. Stop confusing people. Stop confusing people. Tó bá yẹ pé lóòótọ́ olùtùnú, ok, lóòótọ́ ìtumọ̀ Muhammad olùtùnú, èmi náà gan orúkọ mi ẹ Olùtùnú lèmi náà jẹ́. Ṣé ká sọ pé èmi ni ẹ̀mí mímọ́ tí Jésù rán wá sáyé? Àwọn èèyàn pọ̀ tó ń jẹ́ ìtùnú, olùtùmí, kíní kan, olúwàtùmí nínú, olùtùnú bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé ká sọ pé àwọn náà ni Jésù sọ pé òun máa rán wá sáyé? Ó mì pé a ti pọ̀ nìyẹn, bóyá èmi náà wà lára àwọn ẹ̀mí mímọ́. Ẹ wo nǹkan tó sọ nínú the book of John chapter 14, nǹkan táwọn àáfàá yìí tán fi ń confuse àwọn èèyàn. Màá túmọ̀ ẹ̀ fún yín nísìnyí. John chapter 14. Ah, mi fẹ́ pẹ́ lórí program yìí much, but ìgbà míì a máa ní pé ó máa yá, a máa ní pé ó máa pẹ́, ó máa yá, a máa ní pé ó máa pẹ́, a máa ní pé ó máa yá, ó máa pẹ́. So John chapter 14, let me start from verse 14. Iná yẹn ń wọ̀ mí lójú, ẹ máa gbà bí n bá ṣe kà fún yín náà ni. Ó ní, wherefore he goes, sorry, ọ̀tọ̀ níbi tí mò ń kà. John, it should be John 14, Mark 14, mo lọ sí the book of John, John chapter 14 verse 14. Ẹ̀yin tẹ́ bá wà lórí ètò pẹ̀lú mi, ẹ lè sáré kà John chapter 14:14. Iná yẹn ń wọ̀ mí lójú o. Ó ní pé, if you ask anything, okay, I'm starting from 14, John chapter 14. Let's read downward. John chapter 14 from verse 14. If you ask anything in my name, I will do it.
Tó bá béèrè fún ẹ̀mí mímọ́, wàá rí gbà. Tó bá béèrè fún ọgbọ́n, wàá rí gbà. Tó bá béèrè fún ìlànà, fún ìmọ̀, wàá rí gbà. Àfa Adépọ̀jù, lọ béèrè fún ìlànà, lọ béèrè fún ẹ̀mí mímọ́, lọ béèrè fún ẹ̀kọ́ gidi gan. Verse 15. If you love me, you keep my commandments. Do you love God? Afa Adepoju, you don't love God. If you love him, you won't contradict what is in the book of Quran, the holy book of Quran, chapter 2, verse 256. You won't contradict it. Eh? Then he said, and I will pray the Father. That's verse 16, John chapter 14, verse 16. And I will pray the Father, and he will give you another helper. Another helper ni ẹ o. Ó níbi tí mò ń bọ̀, ó nìkan mo fẹ́ mú jáde o. Àwọn tó ń tán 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 gbogbo kìíní upside down, tán sọ pé àwọn wàásù wàásù kìíní. Another helper. If you go to interpretation, because nínú ìwé Aramaic àtàwọn kí n tán fi ṣe kìíní yẹn, ó ní many interpretation fún helper yẹn. Ó lè jẹ́ comforter, teacher, ó lè jẹ́ olùtùnú, ó lè jẹ́ olùkọ́, ó lè jẹ́ companion. Ó ní, "I will send you another helper." Ibi tó nǹkan tó fi ń tú àwọn èèyàn jẹ nìyẹn. Jesus Christ said, "I will send you another helper. And I will send you," and I will take that verse 16 again. "And I will pray the Father, and he will give you another helper, that he may abide with you forever." Another helper that will abide with you forever. Another helper ló pé o, kò tún sọ pé forgotten helper o. Jesus Christ is the helper and he promised another helper. Ìjìnlẹ̀ ni, ẹni tó bá yé ló máa yé. Ẹ̀mí mímọ́ ló ń fi ìtumọ̀ Bíbélì hàn yàn. I will still send you another helper and he will abide with you forever. It's not any prophet. No prophet abide with us forever. They are dead. This thing in question is a spirit. This helper in question is a spirit. Let's continue. Verse 17. The Spirit of truth. Can you hear? The Spirit of truth is a spirit, not flesh and blood, like all these prophets. Not flesh and blood. It's a spirit. That's the helper that Jesus Christ promised us. It's a spirit. It's a spirit. The Spirit of truth, whom the world cannot receive. People in the world cannot receive, because the message of the cross is foolishness to those who are perishing. But unto us who are saved, it is the power of God. Unless you are saved, that's why you will comprehend, you understand, and accept the Holy Spirit. Ẹ ní Holy Spirit, òun lè fi ń ṣe yamayama. Because it neither sees him nor know him. Ẹ mọ̀ ẹ̀mí mímọ́ yìí, torí ẹ̀ ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ òdì sí. Ẹ mọ̀ ẹ̀mí mímọ́ yẹn, torí ẹ̀ ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ òdì sí. Ẹ dẹ̀ rí. Àní wèrè lọ̀rọ̀ àgbélébú lójú àwọn tí ń ṣègbé o, ṣùgbọ́n àwa tí a gbàlà, agbára Ọlọ́run ni. Wèrè lọ̀rọ̀ àgbélébú lójú àwọn tí ń ṣègbé o, ṣùgbọ́n àwa tí a gbàlà, agbára Ọlọ́run ni. Wèrè lọ̀rọ̀ àgbélébú lójú àwọn tí ń ṣègbé o, ṣùgbọ́n àwa tí a gbàlà, agbára Ọlọ́run ni. But you know him. We know him. Capital letter ló tiẹ̀ tún fún wa bẹ́ẹ̀ yẹn kan pé kì í ṣe spirit kan lásán, kì í ṣe spirit yàmà, capital letter. We know him, the Holy Spirit. We know him, for he dwells within you. He dwells within me. He dwells within all that believe in Jesus and that believe, all that believe in him. The Holy Spirit dwells in them. And you will be, and sorry, but you know him, for he dwells with you and will be in you. Will be in you. The Holy Spirit will be in you. I will not leave you like orphan.
I will come to you. Kò wá tán bí. Jésù gangan fúnra ẹ̀ ló ń sọ̀rọ̀ rẹ̀. Ó ní I will not, ó pa lówe lówe ni. Ó ní I will not leave you like orphan. Ó ní I will not leave you, I will not leave you, I will not leave you orphans. I will come to you. Pé lẹ́yìn ìgbà tó bá lọ tán, á pa á wá. Òun ni ẹ̀mí mímọ́ yẹn. Ẹ̀mí ni, kì í ṣe kíní. Wọ́n ti ah, kábíyèsí Ọlọ́run yanu. Ẹ jọ̀ọ́, ẹ máa wá ìmọ̀ kún ìmọ̀ o. Tẹ máa máa mú Bíbélì, tẹ máa máa turn upside down, tẹ máa máa kàjọ àwọn òpè. Ẹ máa ní pé Holy Spirit yẹn òun ni prophet tí Jésù sọ pé ó ti wá. The Holy Spirit, it is a spirit. The prophet is not a spirit. Jesus Christ promised us the Spirit, the Holy Spirit, and he said he will dwell with us forever. He will be in us. We will know him. We identify him. He will dwell in us. So Jesus Christ, the Holy Spirit dwells in us. Holy Spirit dwells in us. It is not a prophet that dwells in us. Prophecy, prophet is another gift, another ministry. If you're a prophet, that means you have one of the fivefold ministries: teacher, pastor, evangelist, apostle, prophet. There are several other ministries like deacon, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀. So the prophets is just a ministry. It's not a spirit. Jesus Christ promised us spirit, the Holy Spirit, another helper. So don't like him to the prophet. Don't deceive people that that is the prophet that Prophet Muhammad is the helper that Jesus Christ promised that will come and is the last. Jesus Christ didn't promise us the helper that will die. He didn't promise us the helper that will be buried. He didn't promise us the helper that will not reside inside of us. He said it's a spirit. It's not human being. It's a spirit. So the helper that Jesus Christ is promising us is a spirit. And that's the Holy Spirit. He dwells in us. He dwells in us and will abide with us forever. Àfa Adépọ̀jù, mo tọrọ pé kọ́lọ́n dáríjì ọ, kọ́lọ́n ṣàánú fún ẹ o, kọ́lọ́n ṣàánú fún ẹ o. Ẹ̀yin Muslim brothers mi, ẹ má bínú, má bínú. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Kájá orí kájá má gbó, kì í ṣe gbogbo ara ajá ló lè gbà ẹ. Mo láwọn customers mi tó ẹ pé wọ́n ń ṣe dáadáa sí mi, tó jẹ́ Muslim ni wọ́n, tó tẹ̀ ń ṣe dáadáa sí mi ju àwọn Christians customers tí mo ní gan lọ. Ẹ beautiful Muslims tí wọ́n bá ń wò wá báyìí, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ yìí. Yorùbá ni wá, ẹ jẹ́ ká mọ ọ̀tọ̀ Yorùbá gangan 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 ni àwa gangan gangan gangan, tiwantiwa gan àgbà. Ẹ we are all, why are we Africans always at the receiving end? The British, the Western world, they came with Christianity, they brainwashed us to enslave us. The Arab world, they came with Islam, they brainwashed us to enslave us. Many of our people are Arabian countries, doing our house boys, house girls jobs, all these things. If you see the way they maltreat them, the same thing in the Western world. Eh? Jesus Christ, God sent Orimolade, Mose Orimolade from Yoruba land, an African. Do you accept him? God sent Joseph Ayodele Babalola. Do you accept him? Eh? And these are the powerful men of God, powerful prophets and apostles. You don't accept him. But the standard, the system of worship in Christianity now in Nigeria is westernized.
Eh? If you do it in Yoruba culture, if you worship God, you serve God, your Christianity follows the traditional Yoruba, the traditional Yoruba model, the traditional Yoruba system, they will condemn you. Eh? Ara ẹ̀ náà la ti ń rí irú àwọn àáfàá yìí náà tábẹ̀ ti sọ yamayama lórí íńtánẹ̀tì, tábẹ̀ ti sọ yamayama sí Christianity. Kí ló dé? Ǹjẹ́ èèyàn kan lè ṣe irú ẹ̀ kó dìde nísìn, kó máa sọ̀rọ̀ sí Islam báyìí, kó máa bà Islam jẹ́, kí riot má ti wà? Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ẹbí mi tẹ́ jẹ́ Muslim, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àwọn ọmọ ọsàn tó máa ń kó pọ́npọ́n báyà wọn rèé, àwọn iṣu ẹni tó máa múnú, tó máa mú ọwọ́ ẹni, tó máa mú ẹni tọwọ́ bepo, àwọn ọmọ orogun tó máa ń torí bomi gbóná, irú àwọn àáfàá yẹn, àwọn ló fà á. Ẹ má bínú, mo tọrọ àforíjì tí bá ní. I love Muslim. I love Islam. I love Christianity. I'm a Christian. That's my own way. You have freedom of choice, freedom of association, freedom of religion, freedom of expression of choice or expression of thought. You have freedom, but that freedom.